Òṣìfìlàmù iná mo tún dé lákọ̀tún orin. Kọ́míkọ́mí lórin ṣe mí ó dilé olólùfẹ́ mi. Bórin bá dorin ìfẹ́ máa lóhun tó etí gbọ́. Olólùfẹ́ mi ló lọ́jọ́ ìní alájà Ìdáyàtì. Olúbùkọ́lá Àdùnní mi mà ló lé lọ́dún. Ẹ̀yin onílù ẹ̀lùlù àlùjọ ẹ̀fọ́ yẹn mú kẹ́rù ọmọ kan lè mọ̀ pa Túndé. Happy birthday Ìdáyàtú Àdùnní mi ò nìkan jùkú aṣọdúnmọ́dún lọ́dún rẹ̀.
Happy birthday Ìdáyàtú Àdùnní mi ò nìkan jùkú aṣọdúnmọ́dún lọ́dún rẹ̀.
Ṣáì àwòṣí fìlà mú iná tí mo tún gbóyìnde.
Orin tó wà dáńsẹ̀bù lórin tiwa.
Kò séyìí tó ṣe é fojú fo nínú ọ̀rẹ́ rẹ̀. Ọba tó ń kẹ́mi tí ó gbà tọ̀tà mi ò máa ṣeun ṣeun.
Kò séyìí tó ṣe é fojú fo nínú orí rẹ̀. Ọba tó kẹ́mi tí ó gbà tọ̀tà mi ò máa ṣeun ṣeun.
Ṣé ti ṣíṣọ́ tó ń sọ mi ni mo fẹ́ sọ pé kéré? Tàbí tọ́lá tó ń fún mi pẹ̀lú ìkún lọ́wọ́? Tàbí ti gbígbàdúrà mi nígbà gbogbo? Ìmọ̀ràn tádòfo lórí mi ṣe kò wá tó lọ́pẹ́. Ìwọ ló ní pé ó fẹ́ káyọ̀ pọpẹ́ nìkan mú wa. Túlíjà lálẹ́ wà ní kíra mi Ọlọ́run ó ṣeun. Torí mo ti mọ̀ pé èyí wá jẹ́ gbọ̀pọ̀ oore sí. Ayọ̀pẹ́yọ tó pọ̀ lọ́rọ̀ mi ẹ wá bá mi jó. Ayọ̀pẹ́yọ tó pọ̀ lọ́rọ̀ mi alihamdulillah.
Kò séyìí tó ṣe é fojú fo nínú orí rẹ̀. Ọba tó kẹ́ mi tí ó gbà tọ́ta mi ó máa ṣeun ṣeun.
Olúbùkọ́lá Ìdáyàtú Àdùnní lórúkọ mi o. Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ Ọlọ́run tó dá mi sí. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ló ti kú táwọn ò sí láyé mọ́. Ọ̀pọ̀ ló wà bí aláìsí mo mọ́pẹ́ mi wá o. Èmi ò fi ọ̀wọ́n yàrá bí níṣẹ́ lèmi fi ń dúpẹ́. Àlékún tí mò ń béèrè ṣáni kí n pẹ́ láyé. Ẹ̀mí gígùn àtàláfíà oore ìgbàdé ìgbà o. Ìjẹ́rí ọ̀tá mi tún ṣe pàtàkì ẹlẹ́dàá mi.
Ìjẹ́rí ọ̀tá mi tún ṣe pàtàkì ẹlẹ́dàá mi.
Ọjọ́ ìbí mi lè ní ẹ wá bá mi dúpẹ́ o. Nítorí ó bá mi láyé mo wà láyé ó tọpẹ́. Ilé ìwòsàn kọ́ rárá mi ò sí lẹ́wọ̀n ó ṣeun. Kò bá mi ní sàré àyè ìdùnnú ni ó tọpẹ́. Ijó ọpẹ́ ló kàn lọ́rọ̀ mi ẹ jẹ́ kí n mú jójó.
Mo lè fi jó dúpẹ́, mo tún lè kọrin. Ọ̀rọ̀ mi tọpẹ́ kí n dúpẹ́ tán ló jẹ́.
Ọpẹ́ ni.
Ọjọ́ ìbí mi ló kó láyọ̀ ẹ bá mi dúpẹ́.
Ọjọ́ ìbí ẹ lè ní alájà Ìdáyà. Olúbùkọ́lá ọmọ kúkú kọ́lọ́ ń jẹ́ òpẹ́ láyé. Arẹwà tó ṣọ̀wọ́n gbogbo ọjọ́ ìbí ẹ ó tọpẹ́. Ó láwọ̀ tó jọjú tó kún Àdùnní tó ṣe múròde. Ọlọ́run tún dá lọ́lá òróró fi gbẹ́ wá yọ. Onítẹ̀ríba pọ̀ mọ́lá Àdùnní ó pé lóbìnrin. Ẹ̀yìn ojú rẹ̀ ń pèsè ìrìn Àdùnní ń sọ̀rọ̀. Ẹni ọkùnrin kò tó wí pé àfi kí ó já ìyá mi. Ká ní tẹ̀ríba pọ̀ mọ́lá pẹ̀lẹ́sìn ó ta ẹgbẹ́ yọ. Ìwà ló ń gbẹ́wà èèyàn yọ. Ọlọ́run fún ẹni wà tó pé o. Ṣó wá tó lọ́pẹ́ àbí òtó la ní ká dúpẹ́ sí. Happy birthday to you àṣọdúnmọ́dún.
Mo lè fi jó dúpẹ́, mo tún lè kọrin.
Eba.
Ọ̀rọ̀ mi tọpẹ́ kí n dúpẹ́ tán ló jẹ́. Ọjọ́ ìbí mi ló kó láyọ̀ ẹ bá mi dúpẹ́.
Abá ẹ dúpẹ́ ayé, abá ẹ dúpẹ́ ayé o. Tọ́jọ́ ìbí ọdún èyí tún bá ẹ nínú dẹ̀ra. Happy birthday to you, Bùkọ́lá Aládùnní o.
Abá ẹ dúpẹ́ ayé, abá ẹ dúpẹ́ ayé. Ọjọ́ ìbí ọdún èyí tún bá ẹ nínú dẹ̀ra. Bùkọ́lá Aládùnní, happy birthday to you.
Ọlọ́run ló kú ṣe o, Àdùnní o. Ọlọ́run ló kú ṣe iṣẹ́ ọmọ Ádámọ̀ kọ́. Alájà mi Ìdáyàtú Olúbùkọ́lá kúkú mi. Ọlọ́run ló pọ́n ẹ lé kábùkù ó máa kàn ẹ́. Ilé ayé tó Kàn ẹ́ o. Káàbùrú ó máa kàn ẹ́, kọ̀tá ẹ máa yọ̀ ẹ́, ìbànújẹ́ ó máa kàn ẹ́, kó má pa wá nà mí o. Owó yìí ọdún tó ń bọ̀ wá ká tún rí ẹ kíkú ọdún. Àǹkárá ìsunkún ẹ̀kọ́, a ò ní sunkún ara wa. Tó bá tún dọ̀dún tó ń bọ̀ wá wá pẹ̀lú ẹ̀ náà ni àmàlékún lọ́la. Happy birthday to you, èyí ò ní já ṣe pẹ̀kún.
Abá ẹ̀ dúpẹ́ ayé, abá ẹ̀ dúpẹ́ ayé.
Abá ẹ̀ dúpẹ́ dúpẹ́.
Abá ẹ̀ nínú dẹ̀ra. Bùkọ́lá Aládùnní, happy birthday to you.
Kíṣẹ́ ọwọ́ ẹ má diṣẹ́, kọ́lá ilé ẹ máa pọ̀ sí i. Àdùnní sàmí o. Àmì kíṣẹ́ ọwọ́ ẹ má diṣẹ́, kọ́lá ilé ẹ máa pọ̀ sí i. Àdùnní ọ̀rẹ́ ẹ lámì alájà Fatima bàbá. Owó màmá èjì rẹ̀ tó ní kíkí ẹ kú ọdún. Ká padà sí bó má kàn yín òkè jọ láṣẹ pẹ́pẹ́pẹ́. Ìwọ ni kò jẹ́ṣẹ̀ rẹ lórí àwọn ọmọ àmì. Bíbí náà bí ẹ Àdùnní Ọlọ́run bùn ẹ lọ́mọ rẹ. Owó màmá Basiratu ọmọ Làbákẹ́ Àmọ́kẹ́. Màmá Abdulrahman ni ọmọ Fọlárin Àyìnlá. Màmá Fadilátùmí Ọlátiléwà Àdùkẹ́. Owó màmá Asad Ọláfímíhàn Àlàdé o. Àwọn ọmọ ń fi ẹ̀yàn gan wípé àwọn rẹ̀ ní re bí wọn. Kíbànújẹ́ ó máa kàn ẹ́ o. Ká má sunkún lórí rẹ̀ káyé má ní ẹ̀ lára wà láwọn mọ́ àmì.
Abá ẹ̀ dúpẹ́ ayé, abá ẹ̀ dúpẹ́ ayé.
Eba.
Aláìní ọdún èyí tó bá ẹ nínú dẹ̀ra. Bùkọ́lá Aládùnní, happy birthday to you.
Àdùnní alájà ìyáyá Ọlọ́run ló ṣe wọ́ lọ́lọ́lá. Ọgbọ́n kan kì í máa ń ṣe tẹ àánú Ọlọ́run lógún kúrí.
Àdùnní alájà ìdáyà Ọlọ́run ló ṣe mí lọ́lọ́lá. Ọgbọ́n kan kì í máa ń ṣe ti àánú Ọlọ́run mo kúkú rí.
Ẹlẹ́dàá mi mo mọ̀ pẹ́ wá, iṣẹ́ mi ó tọ́pẹ́. Bó ṣe wá dùn kí ló wá kù, kásádùrà wípé kó pẹ́. Àwọn kan wà gan ní kọ̀rọ̀ tí wọ́n ń gbèrò wípé kó tán. Ọlọ́run máa gbọ̀tá mi láàyè láti rí ẹ̀sìn mi rárá. Eléni ní mọ̀nà fìkì, ìbànújẹ́ ní kó pa wọn lórí ọ̀rọ̀ mi àmì náà. Àní agbára mi kọ́, Ọlọ́run ló ràn mí lọ́wọ́ sẹ́. Ọgbọ́n kan kì í máa ń ṣe tẹ àánú Ọlọ́run mo kúkú rí.
Àdùnní alájà ìdáyà Ọlọ́run ló ṣe mí lọ́lọ́lá. Ọgbọ́n kan kì í máa ń ṣe ti àánú Ọlọ́run mo kúkú rí.
Ẹni ní kí ẹ kú ọdún lọ́rẹ́ bí ọmọ ìyá o. Màmá Sanatu, màmá Hùsẹ́nà, màmá Táíwò Kọ́hìndé, alájà Fatima, Lámì Fatima, bàbá alájà tó rẹwà tó wà nílùú France náà ní káàkiri ẹ̀kọ́ ọdún pẹ̀lú alájà Táwa Kálítù Àyìnkẹ́mi Lawal, owó màmá Abibu, màmá Àbíbá, màmá Hanif tó wà nílùú London. Wọ́n léèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́lá alájà Ìdáyàtù. Wọ́n ní ká ṣáàdúrà fún un pé kó pẹ́ láyé. Àkàrà ìsunkún ẹ̀kọ́ àwùjọ pẹ́pẹ́pẹ́. Èní lọ́jọ́ ìbí rẹ̀ ò àṣọdún mọ́dún. Kí wọ́n má fọdún èyí pè tán àbúrú láyé. Ọmọ òní kú lọ́wọ́ ẹbí já ìrọ̀sùn lọ́lá. Kí wọ́n náà má ṣàìsàn kó má yà jù lẹ́ka. Happy birthday to you, àṣọdún mọ́dún. Happy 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 birthday. Àdùnní mi Ìdáyàtù. Ọmọ kúkú níjẹ̀bú Òde. Ọmọ balógun dòdò ń dá. Ọmọ eré ló àbíyè. Ọmọ onílé káyàkáyò. Ìwọ lọmọ alágbàlá ńlá. Tí dẹ́rù bolè ọmọ kúkú. Ọmọ balógun dòdò ń dá. Ọmọ àgúnyán funfun dádé. Ètú òsì o ọba ò jẹ́. Ọjà ní mògùn arájà mọ́. À ń torí ọjà já ni. Oníta ló ń jalè kú lé mi. Ọjà ní mògùn lójó ọjà láì wọṣọ. Òníyàn ń gúnyán aláwo ń káwó. Àdùnní happy birthday.